Bàbá tí Ọlọ́run fẹ́ lò fún wa nírọ̀lẹ́ yìí. Pé wọ́n lè wá. Hallelujah o. Nígbà tá a jọ sọ̀rọ̀, wọ́n ní pé àwọn á wá. Pèmí wá ń sọ fún mi ní à. Bàbá láti Èkó síbí yìí, kò sówó Nàìjíríà. Wọ́n ní rárá.
Hallelujah yẹn dáadáa. Praise the Lord. Hallelujah yẹn, gbogbo ẹ̀yin ará Ajégúnlẹ̀ sọ́mi mi tí gbóhùn yín o. Praise the Lord. Ṣẹ́rí, mo fẹ́ ká ṣe nǹkan kan. Bá a ṣe dijú wa, mo fẹ́ ká gbàdúrà ẹyọ kan kí n tó wá kí Ọlọ́run. Màá kí àwọn bàbá àti màmá, màá kí gbogbo àwọn tọ́lọ́run ti ń lò láti jẹ́ta. Màá wá wo ọkàn Ọlọ́run fún wa, àá sì wá tẹ̀síwájú. Ṣùgbọ́n mo fẹ́ kó o di ojú ẹ báyìí kó o ṣe dúró. Wàá sọ fọlọ́run lálẹ́ yìí. Olúwa, máa bọ̀ lọ́dọ̀ mi. Praise the Lord. Praise the living Jesus. Ṣé rí ohun tá a máa ṣe? Mò ń wòye, mo sì ń wò wá. Ẹ jẹ́ ká dijú wa. A kò orúkọ Jésù lẹ́ẹ̀kan. Mo fẹ́ ká pe ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan. Wàá sọ pé Jésù, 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 títí ẹ bá ti pé méje, máa bọ̀ lọ́dọ̀ mi. Lálẹ́ yìí, ṣiṣẹ́ nú ayé mi. Máa bọ̀ lọ́dọ̀ mi. Gbọ́ dáadáa o, tó bá ti porúkọ Jésù, ẹ porúkọ Jésù yẹn kó dé gbogbo àdúgbò. Ẹ̀mí mímọ́ o, Jésù, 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 wàá jẹ́ kí tiẹ̀ pé méje. Bàbá, máa bọ̀ lọ́dọ̀ mi. Wá ṣiṣẹ́ nú ayé mi ní àṣálẹ́ yìí. Ohun rárá ní o, eré kọ́ o. Ṣẹ́rí orin tí wọ́n kọ fún wa nínú ìwé orin wọn yẹn? Oníbú ọrẹ níta ni? Ní Ọlọ́run. Ẹ dá mi lóhùn rárá. Oníbú ọrẹ ní Ọlọ́run. Ó sì nílò Jésù. Orí kejì yẹn ní agbára. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, ó ní agbára. Bá a ṣe ń kọ́ mo kàn ń wò wá ní. Bó ṣe wà yẹn, o nílò Jésù. Èmi náà nílò Jésù. Ẹnì kọ̀ọ̀kan nílò Jésù ní àṣálẹ́ yìí. Láti jẹ́ ẹ̀ta, mo kí yín, ẹ kú pàdé. Mo kí gbogbo àwọn bàbá bàbá, ẹ kú pàdé. Mo kí gbogbo ẹ̀yin akọrin, ẹ kú pàdé. Orúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan, lóhùn tó lágbára dáadáa. Jésù, Jésù, Jésù méje tó gbóná wá wá ní máa bọ̀ lọ́dọ̀ mi. Ayé mi ń retí rẹ. Ayé mi nílò rẹ. Wá ṣiṣẹ́ lọ́dọ̀ mi. Orúkọ Jésù lẹ́ẹ̀kan, múra dáadáa, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan, ó yá, wọnú àdúrà yẹn lọ́bọ̀. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Jésù, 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 Jésù. Mo nílò rẹ, Jésù. Jésù, mo nílò rẹ, mo nílò rẹ, mo nílò rẹ, mo nílò rẹ.
Fi ayé mi ṣe ibùgbé. Fi ayé mi ṣe ibùgbé.
Máa bọ̀ lọ́dọ̀ mi, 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 máa bọ̀ lọ́dọ̀ mi. Yóò gbọ́, yóò gbọ́, yóò gbọ́, yóò gbọ́. Sọ̀kalẹ̀ sọ́dọ̀ mi, sọ̀kalẹ̀ sọ́dọ̀ mi, sọ̀kalẹ̀ sọ́dọ̀ mi, sọ̀kalẹ̀ sọ́dọ̀ mi, darapọ̀ mọ́ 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 mi. Jésù Kristi Olúwa wa. Àdúrà kejì, sọ fọ́lọ́run kó o tó jókòó tó ń ṣe pàtàkì kí tiẹ̀ lè ṣí sí ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa, torí pé Kristi ti wà lọ́dọ̀ mi, wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan, wàá wá pé náà Ọlọ́run nígbà méje. Olúwa, yà mí ya oró ikú ní àṣálẹ́ yìí. Jésù. Ẹ jọ̀ọ́, ẹ bínú gbàdúrà yẹn o. Bá a bẹ́ẹ̀ bá wọnú ẹ̀ lọ, bọ́lọ̀ ń bá ní kí n tètè yá kó n bí kí n jọ àyè lẹ̀ fáwọn tó tún bọ̀ wá ṣiṣẹ́, á tètè ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, torí àdúrà ńlá ni o. Ṣe gbọ́? Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ẹ get mi? Bí a bá rí Bíbélì lọ́wọ́ ẹnìkan, ẹ bá mi ṣí. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn, kò yí padà. Kọ̀ríńtì ní orí Ẹ bá mi mọ́nítọ̀ irinṣẹ́ yẹn. Kọ̀ríńtì kínní, ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, orí 15, ẹ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀, ẹ jẹ́ kó ẹ kà á láti ẹsẹ̀ 51 sí 55. Màá fẹ́ wo ọ̀rọ̀ 51, verse 51.
Kíyèsí.
Kíyèsí.
Ohun ìjìnlẹ̀ ni mo sọ fún yín.
Ohun ìjìnlẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run ní àṣálẹ́ yìí.
Gbogbo wa kì yóò sùn,
Gbogbo wa kọ́ la máa sùn.
ṣùgbọ́n gbogbo wa ni a ó pa lára dà.
Gbogbo wa la nílò ìpaláradà. Yes sir, ẹ tẹ̀síwájú, bàbá.
Lọ́gán.
Lọ́gán.
Ní ìṣẹ́jú.
Ní ìṣẹ́jú.
Nígbà tí ìpè ìkẹyìn
Ṣé bàbá, ṣé wọn ò gbọ́ orin àwọn akọrin ni? Wọ́n ní dídé Kristi ṣe kí ni?
Ti súnmọ́.
Ẹni máa bá Kristi gùnkè kò ń ṣenú àgọ́ ara yìí. A ó pa ọ́ lára dà ní ìṣẹ́jú. Ìdí nìyẹn o nílò Jésù. Ìrìn àjò tó le la wà nú ẹ̀. Mi ò mọ ohun tí àwọn eléré orí ìtàgé ti ń gbé bọ̀ láti ọjọ́ díẹ̀ sẹ́yìn. Wọ́n sì ń bá a lọ. Wọ́n tún ní ètò tó lágbára ní àṣálẹ́ yìí. Wọ́n ti wà ń kalẹ̀. Lórúkọ Jésù, wàá dòmìnira.
Amen.
Ṣùgbọ́n mo fẹ́ kó o múra díẹ̀ torí èèyàn ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀ bí orin tán ní ká kọ yẹn. Ṣẹ́rí, gbogbo wa kọ́ la máa sùn. Bá a bá sọ pé sísùn yẹn pé ènìyàn ti ẹnìkan kọjá lọ, gbogbo wa kọ́. Owó ò wá mọ̀ ń sin, èmi ò mọ̀, gbogbo àwa táwa ń bí ò mọ̀. Ṣé ìrìn àjò dídé yẹn tó bá máa fi dé, ṣé wàá ti sùn? Ṣé mi á ti sùn? Àbí màá ṣe wà báyìí? Ní ìṣẹ́jú, ẹ̀rí ìṣẹ̀lẹ̀ ńlá ni. Gbọ́ bí tá à ń bọ̀ o. Yes sir, bàbá.
Nítorí ìpè yóò dún.
Ìpè máa dún.
A ó sì jí àwọn òkú dìde.
A ó jí àwọn tó ti sùn nínú Olúwa dìde.
Ní àìdíbàjẹ́.
Ní àìdíbàjẹ́.
A ó sì pa wá lára dà.
A ó wá pa wá lára dà.
Nítorí pé ara ìdíbàjẹ́
Ara ìdíbàjẹ́ yìí kò lè ṣàìgbé àìdíbàjẹ́ wọ̀.
kò lè ṣàìgbé àìdíbàjẹ́ wọ̀. Àti ara kíkú yìí
Ara kíkú tá a gbé wọ̀ yìí
kò lè ṣàìgbé ara àìkú wọ̀.
kò lè ṣàìgbé ara àìkú wọ̀.
Ṣùgbọ́n nígbà tí ara ìdíbàjẹ́ yìí bá ti gbé àìdíbàjẹ́ wọ̀,
Ṣùgbọ́n ní ìgbà tí ara ìdíbàjẹ́ bá gbé ti ìdíbàjẹ́ wọ̀ tán,
tí ara kíkú yìí bá sì ti gbé àìkú wọ̀,
tí ara kíkú yìí bá sì ti gbé àìkú wọ̀, bẹ́ẹ̀ tán,
bẹ́ẹ̀ tán, nígbà náà ni ọ̀rọ̀ tí a kọ yóò ṣẹ.
Ọ̀rọ̀ tá a ti kọ tó ti wà nílẹ̀ yẹn á wá ṣẹ pé
A gbé ikú mì ní ìṣẹ́gun.
A gbé ikú mì ní ìṣẹ́gun.
Ìṣẹ́gun.
Yes sir.
Ikú, oró rẹ dà?
Wo ẹ, ibi tí mo mú fún wa nìyẹn, mo kàn fẹ́ ká ẹ mọ̀ ní o. Ikú, oró rẹ dà?
Isà òkú.
Isà òkú, ìṣẹ́gun rẹ dà? Ẹ̀hẹ́, kí wá lóró ikú?
Oró ikú ni ẹ̀ṣẹ̀.
Ah! Wàá lè múra dáadáa ń sìn. Oró ikú ni ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ wa ní agbára kan, agbára tó ń tí ẹ̀ṣẹ̀ ní. Wọ́n nígbà tá a sọ pé oró ikú ni ẹ̀ṣẹ̀, ẹ̀rí bẹ́ẹ̀ yẹn ń sìn. Ṣùgbọ́n ẹ wá wo ohun tó tẹ̀lé. Yes sir.
Àti agbára ẹ̀ṣẹ̀ ní òfin.
Agbára ẹ̀ṣẹ̀ ní òfin. Tí òfin ò bá sí ni òfin rè. Tí òfin ò bá sí ni, a jẹ́ pé kò sí kíni, kò sẹ́ṣẹ̀. Ṣùgbọ́n òfin ti wà. Oró ikú, dákun lálẹ́ yìí. Káà tó gbọ́ ọ̀rọ̀, ẹ̀rí bẹ́ẹ̀ bá mi sọ fọlọ́run. Gbàdúrà yẹn o. Tóró ikú bá ń bẹ lára ẹnìkan, ó wà nú ẹ̀wọ̀n. Ṣẹ̀gbọ́n, gbogbo àwọn tí ẹ̀ṣẹ̀ ń bá jagun, wọ́n wà nù kíni? Ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n tani? Ẹ̀wọ̀n Sàtánì. Ẹ máa ṣe ń gan. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn sì wá díjú. Yọ oró ikú kúrò lára mi. Ẹ pé èmi àti oró ikú níyà. Ó ti pe Kristi. Ẹ̀yin akọni, ẹ̀yin náà ẹ gbàdúrà o. Ẹ gbàdúrà o. Gbogbo ẹ̀yin bàbá bàbá, mò ń bọ̀ akínyìn o. Ẹ gbàdúrà o. Ẹ gbọ́ ibi tí ìgbàgbọ́ dé. Èèyàn àtoró ikú náà jọ ń sùn, náà jọ ń jí. Ẹ gbọ́, ẹni tí oró ikú ń bẹ lára ẹ̀ ò lè gba ìpalára dà. Orin yẹn ńgbà tó máa parí, orin tẹ́ ẹ kọ gbẹ̀yìn, ó ní títí ó dé odò Jọ́dánì tí ó gúnlẹ̀ sí ọ̀dọ̀ rẹ. Ìgbà tí bàbá Ọbádáre parí géètì tó gbẹ̀yìn tí wọ́n máa sọ pé àwọn ń wo odò lọ́ọ̀kan, odò rèé. Àwọn tó tí bàbá bá rìnrìn àjò nínú ayé tí wọ́n tí Ọlọ́run lò wọ́n fún láti gbà, gbogbo wọn ti ń yọ ayọ̀ ìṣẹ́gun pé bàbá dé, bàbá dé, bàbá dé. Ìkóríta yẹn làwọn ọmọ ogun èṣù ti tún yọjú. Bàbá, gbogbo àwọn tẹ́ ẹ jọ tẹ́ ẹ ní àwọ̀ pẹ̀lú wọn ńgbà tẹ́ ẹ wà láàyè, ẹ ò dáríjì wọ́n. Bàbá bá kígbe pé "Ah! Níbi tí mo rìnrìn àjò yìí dé, aṣá ti kọ̀wé rẹ̀ pé a ó ṣe ìdájọ́." Ẹgẹ́ tí mi sìn, ẹni tí ò ṣe àánú, a ó ṣe ìdájọ́ ẹ̀ láìsí kíni? Láìsí àánú. Ṣùgbọ́n àánú ń ṣògo lórí ìdájọ́.
Jésù kàn bẹ́ síta ni ló bá di bàbá mú pé ọmọ mi máa ṣe kíni? Máa lọlé. Tí bàbá ò bá ní ọ̀rọ̀ ńkọ́? Orúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan, múra dáadáa báyìí, má jẹ́ kẹ́nìkan disturb ẹ. Wàá pe náà yẹn nígbà méje. Olúwa, oró ikú tí mò ń gbé kiri ní àṣálẹ́ yìí, fà á yọ lára mi pẹ̀lú iná. Ẹ̀yin aṣọ́nà, ẹ múra díẹ̀, anything can happen. Ẹ̀gbọ́n eré kọ́ leléyìí o. Olúwa dákun nítorí orúkọ rẹ̀. Tóró ikú bá ń bẹ lára Pétérù ọjọ́ yẹn, ọjọ́ kejì yẹn náà la máa pa á. Ṣùgbọ́n kò sóró ikú lára ẹ̀. Ẹ̀rí báyìí, pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ pe orúkọ Jésù yẹn kí àgbègbè yìí mì tìtì. Bíbélì wí pé ó ní ní orúkọ Jésù ní kí gbogbo eékún máa wólẹ̀ ní ọ̀run, ní ayé àti ní ìsàlẹ̀ ilẹ̀, kí gbogbo ahọ́n jẹ́wọ́ pé Jésù ni Olúwa. Nítorí ẹ̀ la ṣe gbéga orúkọ Jésù yẹn lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ̀mí mímọ́ o, iná Ọlọ́run o, iná Ọlọ́run o, wàá pe náà yẹn ń tiẹ̀, wàá mọ̀ pé àgọ́ ẹ̀ pe náà. N tá ń pè lóró ikú ni ọfà àwọn ìkà lágọ̀ọ́ èèyàn. Gbogbo ẹ̀mí ìfẹ́kúfẹ̀ẹ́, ẹ̀mí tó yan ẹ̀ṣẹ̀ láàyò. Ẹ̀gbọ́n ọmọ Ọlọ́run tó ti dọmọ tẹ́lẹ̀ tó gbóná nú ọ̀rọ̀ ṣùgbọ́n tó ti padà. Ìwọ tó ti jèwọ̀, ó ń jẹ nǹkan tó tako ètò Ọlọ́run, ó ń wọ aṣọ tó lòdì sí ti Ọlọ́run, ó ń ṣe ẹgbẹ́ tó tako ti Ọlọ́run. Gbogbo ohun tó ń ṣe tó wọn náà ń wò pé a kò mà tọ́ kí n máa ṣe, oró ikú ni sà. Orúkọ Jésù lẹ́ẹ̀kan nítorí àkókò kékeré tó kù. Ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan, iná Ọlọ́run nígbà méje. Gbogbo pápá yìí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ó gbiná. Olúwa, yà mí ya oró ikú, fà á yọ lára mi, yọ lára mi láti orí dé àtẹ́lẹsẹ̀. Ó yá, iná là á kọjá. Orúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan, iná Ọlọ́run nígbà méje. Ọlọ́run ó.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run. Olúwa, gbogbo oró ikú lára mi, ọfà ikú lára mi, ọ̀yá, Olúwa ti jáde, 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 gbogbo oró ikú lára mi, jáde, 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 jáde,
Ẹ wọ ọmọbìnrin yẹn, ẹ wọ ọmọbìnrin yẹn, yes, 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 jáde, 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 jáde lára ẹ̀. Ẹ mọ tó ń pè lóró ikú, oró ikú, jáde, yes, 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 oró ikú ẹ̀ṣẹ̀ mi, oró ikú ẹ̀ṣẹ̀ mi, oró ikú ẹ̀ṣẹ̀ mi, jáde, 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 jáde lórúkọ Jésù. Mo pè yín wá lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Àdáṣe ló wọlé ìbàjẹ́ wọ̀nyí. Yes, ẹ tú ìsílẹ̀. Yes, ẹ tú ìsílẹ̀. Oh, ẹ tú ìsílẹ̀. Yes, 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 yes. Iná yẹn ń jó lọ́wọ́lọ́wọ́. Iná yẹn ń jó lọ́wọ́lọ́wọ́. Oró ikú, ó yá yọ, ó yá yọ, ó yá yọ. Jáde lára wọn. Yes. Jáde lára wọn. Bí ìránṣẹ́ Ọlọ́run bá ní oró ikú, kò ní lọ bì kankan. Yọ oró ikú jáde. Yes, yes, yes. Aha, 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 aha. Jáde, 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 jáde lórúkọ Jésù. Oró ikú, yes. Ó jáde o, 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 ó jáde o. Mo rán iná jáde ní, yes, lórúkọ Jésù. Aha, aha. Loose, yes. Ìwọ màmá yẹn, loose your hold now. Yes. By the power in the name of Jesus, loose your hold. I double the fire. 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 Holy Ghost. Yes. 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 Èmi kọ́, Ọlọ́run ni. Ọlọ́run orí òkè àgbàlá ni o. Ọlọ́run bàbá bàbá tó lè ní. Ó yá, ìta, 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 ìta. A ti kọ̀wé rẹ̀. Bí òkè ń bọ̀ wọ́n ó gbà mí gbọ́. Ẹ̀yin ọmọ àjèjì ó fi ẹ̀sìn lórí ẹ̀rọ ìgbàgbọ́. Àyè yóò bá ìyá àlejò. Ẹ fi ìbẹ̀rù jáde níbi tí ẹ sá sí. Ó yá, ìta, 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 ìta. Owó ikú, ìta, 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 ìta. Yes. Aha.
Aha, aha, jáde. Owó ikú, ẹ̀rọ tó kò lówó ikú, ẹ̀ṣẹ̀, yes, lose your hold, no please, yes, jáde lára, jáde lára, jáde lára, jáde lára, jáde lára, owó ikú jáde, jáde, yes, I double the fire, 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 Holy Ghost, yes, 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 ẹ di ojú yìí, ẹ di ojú yìí, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀, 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 ẹ wo ohun tó ń ṣẹlẹ̀. I torment every tormentor. I destroy every destroyer. Yes, Holy Ghost fire. Aha, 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 aha. Jáde, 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 jáde. Iná ni, iná ni, iná ni, iná ni, iná ni, bí lọ́wọ́ wọlé òkùnkùn àṣàlàyé. Ẹ̀yin Ajégúnlẹ̀ sọ mi, ẹ gbàlejò bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. Yes, Holy Ghost fire move.
Wá Olúwa.
Aha, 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 aha. Oró ikú a máa pani. Oró ikú a máa pani. Oró ikú a máa pani. Mama, lose your hold now. Yes, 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 yes. Ẹ̀mí mímọ́ kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ kú iṣẹ́ o. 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 Yes. Ọ̀rọ̀ ikú jáde. Yes. Ọ̀rọ̀ ikú jáde. Ọ̀rọ̀ ikú jáde. Ọ̀rọ̀ ikú jáde. Yes. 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 Ah. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ìta, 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 ìta. Lose your hold. Yes. By the fire of God. Aha. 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 Ó kù díẹ̀, ó kù díẹ̀, ẹ̀ sí ẹ̀rí tó ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yóò rí tó ń ṣẹlẹ̀. Oró ikú, oró ikú, oró ikú. Ẹ̀ mọ sáńpẹ̀ bẹ́ẹ̀ ni, oró ikú. Ẹni tó bá ní òní gòkè, ẹni tó bá ní òní fò. Ó ṣé Olúwa, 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 ó ṣé Olúwa. Jésù Kristi Olúwa wa. Di ojú ẹ̀ kó nawọ́ méjèèjì sókè. Ẹ di ojú gbogbo ènìyàn.
Wọ́n ní ká di ojú wa, ká káwọ́ wa méjèèjì sókè.
Ẹ gbọ́ mi dáadáa o. Ẹ di ojú yín kẹ̀kẹ́ tí o di ojú ẹ síbẹ̀ o. Arúgbó ọjọ́, ẹ máa ṣe é. Arúgbó ọjọ́, ẹ máa ṣe é o. Arúgbó ọjọ́, ẹ máa ṣe é. Arúgbó ọjọ́, ẹ máa ṣe é o. Ṣé bí wọ́n lọ́ba tó lókè tó nílẹ̀? Ṣé bí wọ́n lọ́ba tó nílẹ̀ tó lókè? Arúgbó ọjọ́, ẹ máa ṣe é o. Ṣé ẹnìkan ọwọ́ ẹ mọ́ gbọ́dọ̀ wà lókè? Àwọn arúgbó ọjọ́, ẹ máa ṣe é o. Ní ojú ẹ. Arúgbó ọjọ́, ẹ máa ṣe é o. Lẹ́ẹ̀kan sí. Arúgbó ọjọ́, ẹ máa ṣe é o. Arúgbó ọjọ́, ẹ máa ṣe é o. Ṣé bí wọ́n lọ́ba tó lókè tó nílẹ̀? Ṣé bí wọ́n lọ́ba tó
Ṣé o, arúgbó ọjọ́, ẹ máa ṣe o. Arúgbó ọjọ́, ẹ máa ṣe o. Arúgbó ọjọ́, ẹ máa ṣe o. Ṣé bí wọ́n lọ́ba olókè lókè rẹ̀? Ṣé bí wọ́n lọ́ba olókè lókè rẹ̀? Arúgbó ọjọ́, ẹ máa ṣe
Àpáta ayérayé, agbé ọ̀gá, adá ògo padà torí pé wọ́n ló ń ṣe ohun tó tóbi.
Yes.
Ìjẹta ó kalẹ̀ sí i, àná ó kalẹ̀ sí i, lọ́wọ́lọ́wọ́ ẹ ti wà láàrin wa fún iṣẹ́ ti àṣálẹ́ yìí. Adá ògo padà fún gbogbo tẹ́ ẹ ti ṣe, gbogbo àwọn tẹ́ ẹ ti lò. Torí báyìí lẹ́nilẹ̀ lẹ́ni òkè lẹ́kún gbogbo orúkọ Jésù Olúwa ẹ bá ọpẹ́ wa.
Amen.
Àmì wa yẹn ò dáa. Ọlọ́run tó ní òkè, tó ní ilẹ̀, tó ní ìyànpẹ̀lẹ̀, tó ní ohun gbogbo pátá, orúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa.
Amen.
Iṣẹ́ àánú lórí gbogbo ọkàn tó dúró yìí àtàwọn ọmọdé àtàgbà àti gbogbo àwọn bàbá bàbá màmá màmá tí wọ́n Ọlọ́run ti ń bá bọ̀ tó o sì máa parí kí ìrìn àjò yìí tó tán, orúkọ Jésù Olúwa ẹ gba ọpẹ́ wa.
Amen.
Lórí gbogbo àwọn eléré orí ìtàgé, ó jẹ́ kí òkò wàhálà ó kàn wọ́n. Agbá gbé orúkọ rẹ̀ ga, orúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa.
Amen.
Ọlọ́run orí òkè àgbàlá, Ọlọ́run bàbá Benjamin, Ọlọ́run màmá Ẹ́sítérì, à ń lọ ní àṣálẹ́ yìí. Bá a ṣe tẹ̀síwájú, ọ̀rọ̀ láti òkè ó yá kalẹ̀ sáré.
Amen.
Láti tú, láti yọ kúrò nínú ìdè ọjọ́ tó ti pẹ́, gbogbo ọ̀rọ̀ ọ̀fà, ọ̀rọ̀ ikú ọjọ́ tó pẹ́, torí pé ẹ wà níbí láti fà wọ́n tò. Àní lọ́wọ́lọ́wọ́ adá ògo padà, orúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa. Sátánì Olúwa bá o. Láàrin wa Olúwa bá o.
Amen.
Sátánì Olúwa bá o. Ní orígun mẹ́rẹ̀ẹ̀rin Ajégúnlẹ̀ sọ́mi Sátánì Olúwa bá o.
Amen.
Àti iṣẹ́ rẹ̀ àtàwọn ọmọ ogun rẹ̀ Olúwa bá o wí.
Amen.
Olúwa gba ìjọba. Níparí káròyìn Ọlọ́run. Ògo ni fún orúkọ rẹ̀. Jésù Kristi Olúwa wa.